Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ló ti rọ́wọ́ tó gbajúgbajà oníṣẹ́ ibi tí máa ń pààyàn tó jẹ́ apànìyàn pọ́nbélé léyìí tí wọ́n sì ti ń dẹ ọdẹ rẹ̀ tipẹ́tipẹ́ kó tó di wípé ọwọ́ pálábá rẹ̀ ó ségi sọ́wọ́ àwọn agbófinró ti ìpínlẹ̀ Èkó. Wọ́n fọwọ́ mú òfin mú arákùnrin náà, Wàsíù Akínwándé, eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Olórí Ẹ̀ṣọ́, ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tó ní agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn, èyí tí wọ́n pè bẹ̀ ní agbègbè Àgbàdo ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ní ààyè kan wà ń bẹ̀ èyí tí ọ̀gbẹ́ni Wàsíù Akínwándé máa ń sá pamọ́ sí, tó ń ti àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi o lẹ́yìn tí wọ́n bá ti ṣiṣẹ́ ibi wọn tán. Ṣùgbọ́n tó ń ti àwọn ìròyìn èyí tí wọ́n fi tó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ́wọ́, pẹ̀lú ìwádìí tí àwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n ṣe, òun mà ni wọ́n rí Wàsíù Akínwándé o ní ààyè èyí tó máa ń fi.